إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé annabi, àtàwọn sọ̀hábà annabi, àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú annabi sallallahu alaihi wasallam títí di ọjọ́ gbìndé alkiyama. Ẹ̀mọ̀ ya mi nínú ẹ̀sìn Islam, adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba pé Ọlọ́run tún sọ wá di inú oṣù Dhul-Hijjah tọdún yìí. Oṣù Dhul-Hijjah tá wà nínú rẹ̀ yìí, òní ni ọjọ́ karùn-ún nínú oṣù Dhul-Hijjah. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa wípé kò sí àwọn ọjọ́ kan nínú ìgbésí ayé wa tí iṣẹ́ olóore lọ́lá nínú rẹ̀ tó tó àwọn ọjọ́ 10 àkọ́kọ́ inú oṣù Dhul-Hijjah. Jímọ̀ ọjọ́ òní, òun náà wá ní ọjọ́ karùn-ún nínú oṣù Dhul-Hijjah. Inú oṣù Dhul-Hijjah yìí bákan náà, ẹ̀yẹ oṣù Ọlọ́run ọba, inú oṣù yìí náà ni iṣẹ́ hajj tí máa ń wáyé. Ló jẹ́ pé òun náà ni yóò máa jẹ́ àkọ́rí khutbah wa tí ọ̀sán àtẹ̀ní. Tó sì jẹ́ wípé bí jímọ̀ mẹ́rin àbí khutbah mẹ́rin láti fi sọ̀rọ̀ sẹ́yìn nípa àlámọ̀rí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ báwo la ṣe ṣètò hajj àti Umrah. Eléyìí náà ni ó máa jẹ́ khutbah kẹ́yìn láti máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nípa hajj àtàwọn nǹkan tí ó rọ̀ mọ́, àwọn iṣẹ́ tí alálàájì ó máa ṣe nígbà tí jẹ́ iṣẹ́ hajj tó bá ti bẹ̀rẹ̀. Ẹ̀rí, gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ fúnra wa, nínú oṣù Dhul-Hijjah yìí, iṣẹ́ olóore wà ń bẹ̀. Iṣẹ́ olóore pọ̀ gan téèyàn gbọ́dọ̀ ṣe, pàápàá jùlọ nínú 10 àkọ́kọ́ tó wà nínú oṣù Dhul-Hijjah yìí. Nínú àwọn iṣẹ́ olóore téèyàn wá lè ṣe tọ́lọ́run bá àlékè ọlá tó kan sára sí jùlọ, àwọn náà ni kéèyàn ṣe iṣẹ́ hajj. Kéèyàn ṣe hajj lára òpó ẹ̀sìn ló wà. Ànábì sallallahu alaihi wasallam sì ti fi wá wípé man hajja walam yarfuth walam yafsuq raja'a kayawmin waladatu ummuh. Ànábì ní ẹni tó bá ṣe iṣẹ́ hajj tí ó wá ṣe ìwà ìbàjẹ́, tí ó wùwà pòkí, tí ó ṣe tọ́lọ́run ọba àlékè ọlá tọ́lọ́run ní kó má ṣe, Ànábì ní raja'a kayawmin waladatu ummuh, yóò darí délé gẹ́gẹ́ bí ọmọ tuntun tí ó lẹ́sẹ̀ lọ́rùn. Níbi hadith mi, Ànábì ní alhajjul mabrur laysa lahu jaza'un illa aljanna. Hajj tọ́lọ́run ọba àlékè ọlá bá tẹ́wọ́ gbà, kò sí tí ó máa jẹ́ ẹ̀san iṣẹ́ hajj náà àfi àlùjánnà látọ̀dọ̀ Ọlọ́run ọba. So eléyìí ó máa jẹ́ wàásí fáwọn èèyàn wa tán bẹ ní hajj pé ká para mọ́ fọ́lọ́run ọba àlékè ọlá, ká sì páyà Ọlọ́run ọba àlékè ọlá nípa gbogbo ohun tí wọ́n bá ń ṣe lọ́hùn. Gẹ́gẹ́ bá ti wọ́n ṣàlàyé lọ, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti wá dé Mákà tán tí wọ́n ti ṣe Umrah, gẹ́gẹ́ bá ṣe ṣàpèjúwe pé wọ́n ṣe Umrah ni, wọ́n wá sinmi fáwọn ọjọ́ mélòó kan. Tó bá ti wá tó ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ hajj, àwọn tí wọ́n jẹ́ elétò tí wọ́n kó wọn lọ́wọ́ a máa ṣe announcement fún wa wípé tọ̀, à ń lọ Mínà lọ́la o. Mínà jẹ́ àyè kan nílùú Mákà tó jẹ́ wípé wọ́n ti ṣe iṣẹ́ hajj gẹ́gẹ́ bó ṣe wà nínú súnà Nabi sallallahu alayhi wa sallam. Iṣẹ́ hajj máa ń bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹjọ inú oṣù Dhul-Hijjah. Òní tá a wà yìí lọ́jọ́ karùn-ún. So tá bá calculate ẹ̀ báwọn, ọjọ́ kẹjọ inú oṣù Dhul-Hijjah yóò máa jẹ́ sí ọjọ́ Monday. Lásìkò táwa wà yìí, ọjọ́ Monday ni ó máa jẹ́. Tó bá ti wá di inú ọjọ́ kẹjọ inú oṣù Dhul-Hijjah òun, àwọn tó bá jẹ́ alálàájì tán ti wà ní Mákà, ó ṣeé ṣe kó jọ pé ẹlòmíì gan láti alẹ́ ọjọ́ keje mọ́júmọ́ ọjọ́ kẹjọ òun ni wọ́n ti máa kó wọn lọ Mínà. Àmẹ́ni tí wọ́n bá kó lọ nígbà náà tó yẹ pé àárọ̀ ọjọ́ kẹjọ náà tó kó lọ Mínà, kò sí tó burú ń bẹ̀. So kéèyàn wá tó lọ sí Mínà, kó wọ́n máa lọ sí Mínà nílùú Mákà tán wà ní lótẹ́ẹ̀lì wọn náà, wọ́n ó ti gbé ara mi wọn. Tán bá ti wọnú bedroom gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé tẹ́lẹ̀ nígbà tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ Umrah, wọ́n wẹ ìwẹ̀ ọ̀ranyàn gẹ́gẹ́ bá ṣe máa ń wẹ̀wẹ̀ ọ̀ranyàn. Àwọn tájọ́kùnrin nínú wọn, Wọ́n ó ró aṣọ mọ́ra, wọ́n sì sọ aṣọ sí òkè náà, wọn ò ní wọ̀ kankan tẹ́lẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bá ṣe ṣe nígbà tán fẹ́ ṣe iṣẹ́ Umrah. Àwọn tájóbìnrin wọ́n wọ aṣọ tí wọ́n máa ń wọ̀ normally tẹ́lẹ̀ náà làwọn wọ̀. Wọ́n sì make sure pé àwọn múra dáadáa gẹ́gẹ́ bí Ọlọ́run ọba àlejò lásìkò àwọn obìnrin láṣẹ kan múra, kan wọ hijab wọn. Lẹ́yìn ìgbà tán bá ti ṣe léyìí tán, kálukú wọ́n bọ́ sínú mọ́tò tí ó kó wọn lọ sí Mínà. Ìgbà tán bá ti bọ́ sínú mọ́tò báyìí, wọ́n láǹfààní láti dàníyàn pa wọn fẹ́ ṣe hajj. Wọ́n sì dàníyàn pẹ̀lú pé wọ́n sọ gbólóhùn wípé labbaik Allahumma hajjan, labbaik Allahumma hajjan, ìrẹ́ Ọlọ́run ọba, mo dàníyàn síwájú ìrẹ́ Ọlọ́run ọba, mo jẹ́ pé ìrẹ́ Ọlọ́run ọba pé mo fẹ́ ṣe iṣẹ́ hajj. Lẹ́yìn ìgbà tán bá ti wí gbólóhùn yìí tán, in tó kù tó gbọdọ̀ máa jáde lẹ́nu wọn ni gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik la sharika lak, labbaik innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Òun ni wọ́n máa wí láti inú mọ́tò tí ó bá gbé wọn ní hòtẹ́ẹ̀lì wọn ní Mákà tí wọ́n wà títí tí wọ́n fi dé Mínà. Tó bá ti wá dé Mínà lọ́jọ́ kẹjọ ní oṣù Dhul-Hijjah yìí, àwọn elétò hajj bákan náà wọ́n ti ṣètò tẹ́ǹtì tí kálukú dé sí. Bí kálukú bá ṣe ń wọnú tẹ́ǹtì rẹ̀ lọ, bẹ́ẹ̀ náà ni ó máa settle down, yóò kó ẹrù rẹ̀ kalẹ̀. Kálukú wọn ó sì lọ jòkó sáàyè ibi tán bá fi wọ́n sí. Bọ́n bá ṣe ń jòkó yìí náà, wọ́n máa wí gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik la sharika lak tí wọ́n máa wí nígbà tán bá wà Mínà lọ́jọ́ kẹjọ nù ni. Yàtọ̀ sí gbólóhùn yìí wá leléyìí, wọ́n wá lè máa ṣàfọ̀mọ́ fọ́lọ́hun ọba, wọ́n lè máa tọrọ istighfar, wọ́n lè máa ṣe díkìrí fọ́lọ́hun ọba. Bẹ́ẹ̀ náà ni tásìkò ìrun bá ti tó, tásìkò òun àyílà tó bá ti tó, wọ́n kí wọn àyílà ní jàmá, wọ́n kí ní rákà méjì. Tán bá ti sálámà tán, wọ́n tún máa bá àwọn iṣẹ́ tán ṣe lọ. Ẹni tí ń ka Kùránì ni, ẹni tí ń ṣe díkìrí ni, ẹni tí ń ṣe istighfar ni, ẹni tó máa wí gbólóhùn labbaik Allahumma labbaik ni. Tó bá tún di àsìkò ìrun àlásàrì ọjọ́ kẹjọ lásìwà wọn o. Tó bá ti tún di àsìkò ìrun àlásàrì, wọ́n tún kí ní jàmá, rákà méjì náà ni wọ́n tún kí. Tó bá tún di sálámà, kálukú tún máa bá ìjọsìn Ọlọ́run ọba lọ. A gbọ́dọ̀ lo àwọn àsìkò yìí láti fi ṣeré, àbí ká wá bọ́ sí social media, ká máa ṣàwẹ́wà, ká máa ṣàwàdà, àbí kẹ́lòmíì tiẹ̀ máa wá wo fíìmù. Eléyìí kìí ṣe tó bójúmu. Iṣẹ́ la lọ ṣe ní hajj, iṣẹ́ ìjọsìn. So èyí ò ní in tí wọ́n ṣe ní Mínà lọ́jọ́ kẹjọ. Tó bá ti di àsìkò mọ́gìrìbì bákan náà, wọ́n kí mọ́gìrìbì wọn ní rákà mẹ́ta, wọ́n máa ṣe ìjọsìn fọ́lọ́run ọba lọ. Tó bá ti di àsìkò ìṣá, wọ́n kí wọn ìṣá wọn ní rákà méjì, wọ́n máa ṣe ìjọsìn fọ́lọ́run ọba lọ títí tí ilẹ̀ ọjọ́ kẹjọ ohun tí ó fi sú bá wọn ní Mínà níbi tán wà ní. Tó bá ti wá di òru mọ́júmọ́ ọjọ́ kẹsàn-án tí ó máa jẹ́ gẹ́gẹ́ bí ọjọ́ Tuesday lọ́dọ̀ àwa tí a wà ń lé. So ọjọ́ kẹsàn-án òun náà ni wọ́n wá kó àwọn alálàájì, ó kó wọn lọ sí Arọ́fà. Ọjọ́ kẹsàn-án ní oṣù Dhul-Hijjah yìí tí ń ṣe ọjọ́ Arọ́fà yìí, fún àwọn alálàájì ọjọ́ iṣẹ́ ni ó máa jẹ́. Àmọ́ fún àwa tá bá wà nílé, lára ń tánàbí sallallahu alaihi wasallam ń gbà wá níyànjú, òun náà ní kíká gbàwẹ̀ lọ́jọ́ kẹsàn-án inú oṣù Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ Tuesday tí ń bọ̀ wáyìí. So àtàbá ní kápá, àbáwá tá a bá ń gbọ́ báyìí náà, ká dà láníyàn, ká mọ̀ pé ọjọ́ Tuesday tí ń bọ̀ wáyìí o, á gbàwẹ̀ ọjọ́ Àràfá. Ànábì sallallahu alaihi wasallam ní òun kan lọ́dọ̀ Ọlọ́run ọba pé ẹni tó bá gba àwẹ̀ ọjọ́ Àràfá, Ọlọ́run ọba àlékè ọlá yóò fi ẹ̀ṣẹ̀ ọdún tó ti ṣẹ̀ kọjá, Ọlọ́run ọba àlékè ọlá yóò fi orí ẹ̀ṣẹ̀ òun yóò fi jìn. Kọ́lọ́run kó má sáà forí ẹ̀ṣẹ̀ kálukú wa kó fi jìn wá. So àwọn alálàájì tán bá kó wọn láti abẹ́ tẹ́ǹtì wọn ní Mínà, tán kó wọn lọ sínú mọ́tò, tán kó wọn lọ sí Àrọ́fà lọ́jọ́ kẹsàn-án inú oṣù Dhul-Hijjah. Nígbà tán bá ti dé Àrọ́fà, kò sí nǹkan kan tán fẹ́ lọ sí lọ́hùn tó ju pé wọ́n fẹ́ lọ máa jọ́sìn fọ́lọ́run ọba àlékè ọlá náà lọ. Àrọ́fà ó jẹ́ àyè kan tó tẹ́ pẹrẹsẹ. Àpáta tá a máa ń wí ní tá máa ń pè ní òkè Àràfá, òkè Àràfá kìí ṣe Àràfá ló kọ àpáta wọn o. Ó kọ àpáta wọn Jábálù Rahma gangan ló kọ àpáta wọn tó ti yé. Àmọ́ àwọn àyè tí wọ́n dúró sí lọ́jọ́ náà, òun náà ni Àrọ́fà. Àyè Àràfà ó fẹ̀ gan-an. So tó bá ti wá débẹ̀ lábẹ́ tẹ́ǹtì tí kálukú wà, wọ́n máa jọ́sìn fọ́lọ́run ọba, wọ́n máa ka Kùránì, wọ́n máa ṣe istighfar títí títí tí ìmáàmù tí ó ṣe kútùbà Àràfá, títí tí wọ́n fi ṣe announcement pé ìmáàmù ti dé. Tí ìmáàmù bá ti dé, ìmáàmù ó dìde, yóò ṣe kútùbà fáwọn èèyàn tán wà láràfá. Lẹ́yìn ìgbà tán bá ti ṣe kútùbà tán, ìmáàmù ó dìde, yóò kírun fún wọn. Wọ́n wá kírun rákà méjì ìwọ̀n àyílà, wọ́n kírun rákà méjì, wọ́n sálámà. Immediately wọ́n bá ti sálámà, wọ́n tún sì kámà, wọ́n tún kírun rákà méjì wọn àlásàrì, wọ́n tún sálámà. Wọ́n kí papọ̀, wọ́n kí ní jámùrù. Lẹ́yìn ìgbà tán bá ti wá kí tán, tán ti sálámà níbi wọn àlásàrì tán, in tó jẹ́ ọ̀ranyàn lórí gbogbo ẹni tó bá wà láràfá lọ́jọ́ náà, òun náà ní pé ní kété tí ìmáàmù bá ti sálámà lórí ìrun àlásàrì ni, gbogbo wọn gbọdọ̀ dìde, wọ́n jáde kúrò nínú mọ́sálásí. Ẹni tó bá ráyè wọnú mọ́sálásí tán ti kírun, Ẹni tí bá ráyè wọnú mọ́sálásí, kálábẹ́ tẹ́ǹtì náà ló wà ní, ó lè jáde kó lábẹ́ tẹ́ǹtì àbí kó wà lábẹ́ tẹ́ǹtì rẹ̀. Wọ́n wá dìde lórí ìdúró, wọ́n máa tọrọ àdúrà, wọ́n máa ṣàdúrà, wọ́n máa ṣàdúrà láti gbà wọn, láti gbà tí máàmù ti kírun tán fún wọn nì títí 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 tó wọn fi wọ̀, wọn ò gbọ́dọ̀ jókòó. Ẹni tí Ọlọ́run bá fún ní yọ̀ǹda wípé bóyá kò ní kápá láti dìde dúró, bóyá ó wà lórí wheelchair, ìgbàláyè wà fún òun láti jókòó. Bẹ́ẹ̀ náà lẹni tó bá wà lórí ìdúró, tó bá ti wá dúró tó ti pẹ́ díẹ̀ tó wá rẹ̀, ó lè jókòó kó sinmi. Àmọ́ nígbà tó bá ti rí pé Ọlọ́run tó ti fi agbára díẹ̀ sára wọn, ó tún gbọdọ̀ dìde padà kó tún máa ṣàdúrà lọ. Yóò máa ṣàdúrà gbogbo tó bá fẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba lóore, òun náà ni ó máa tọrọ. Tó bá fẹ́ ṣàdúrà rẹ̀ ní Lárúbáwá, ó lè ṣe. Tó bá fẹ́ ṣe ní Yorùbá, Haúsá, Igbo, English, any language tó bá mọ̀, yóò máa ṣàdúrà bẹ́ẹ̀. Ẹni tó bá lè súnmọ́ bí àpáta tí wọ́n máa ń pè ní òkè Àràfà ní, tó jẹ́ pé Jábálù Rahma ló kọ rẹ̀, ìgbàláyè wà fún láti ṣe bẹ́ẹ̀. Àmọ́ dandan kọ́ ni kéèyàn gun àpáta yẹn, ṣùgbọ́n kò sí tó burú nínú téèyàn bá gùn. So àmọ́ dandan kọ́ ni kéèyàn gùn, kò ní ìbáṣe pẹ̀lú nǹkan tí wọ́n lọ ṣe ń bẹ̀ gangan. Tí wọ́n tí ò bá ráyè gùn, kó má wí pé bóyá òun ò tí gun Àràfá, ààyè tó dúró sí òun náà ní jẹ́ Àràfá. Ànábì sallallahu alaihi wasallam kó wá sọ ní ẹgbàá wa kan tó fẹsẹ̀ rinlẹ̀ wípé alhajju Àràfá. Ànábì ní tí ń jẹ́ wípé èèyàn ṣe hajji, òun náà ní Àràfá o. Ẹni tí ò bá ti dé Àràfá, wọn ò ní kọ ládàá fún kó ṣe hajji. Ló fi jẹ́ pé àwọn tá bá ti lọ rí, á rí wípé lọ́jọ́ Àràfá ni àwọn ìjọba Saudi ṣètò fún àwọn alálàájì tó jọ wípé wọ́n wá sí hajji náà ni, àmọ́ Ọlọ́run wá ní kó rẹ̀ wọ́n, wọ́n ti wá gbé wọn lọ sọ́spítù. Wọ́n wá fi mọ́tò gbé wọn wá láti hospital, wọ́n fi gbé wọn wá sí Àràfá wípé ẹ̀yin náà wà nínú mọ́tò yìí. Wọ́n wá sílẹ̀kùn mọ́tò wọn kalẹ̀ fún wọn pé ẹ máa wo àwọn èèyàn, ẹ̀yin náà ẹ máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run bá ń tẹ́ bá fẹ́. Torí wọ́n gbọ́dọ̀ dáàyè wọn lọ́jọ́ náà, tí wọ́n bá dáàyè wọn, ò ní kọ́ ládàá kan sí hajj fún wọn. So eléyìí ó jẹ́ ká mọ bí Àràfá yẹn bó ṣe pàtàkì tó fẹ́ni tó bá sọ pé òun fẹ́ lọ sí iṣẹ́ hajj. So lẹ́yìn eléyìí, tó bá ti wà ní Àràfá wọn, wọ́n máa ṣàdúrà títí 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 tó wọn fi wọ̀ bá wọn bẹ́ẹ̀. Tóun bá ti wá wọ̀ bá wọn bẹ́ẹ̀ ní ọjọ́ kẹsàn-án la sì wà wọn o. Àwọn tí wọ́n ń ṣètò bí wọ́n ṣe ń kó àwọn alálàájì káàkiri, wọ́n wá kó wọn láti Àràfá tí wọ́n wà ní, wọ́n kó wọn lọ sí àyè kan tí wọ́n pè ní Muzdalifa. Àyè tí wọ́n pè ní Muzdalifa yìí, àyè kan náà ni lára ń di Mínà tí wọ́n ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n kó mẹ́ lọ sí Àràfá ni. Táwọn alálàájì tó bá ti kó wọn dé Muzdalifa, kò sí nǹkan kan tán fẹ́ lọ sí ní Muzdalifa tó ju wípé wọ́n fẹ́ lọ sinmi lọ. Gbogbo wàhálà tán ti ń ṣe ní Mínà lọ́jọ́ kẹjọ àti wàhálà tán ṣe ní Àrọ́fà lọ́jọ́ kẹsàn-án, ṣe mọ̀ pé alẹ́ ọjọ́ kẹsàn-án náà kó wọn bọ̀ wá Mínà ni. Tán bá ti dé Mínà ní ọjọ́ kẹsàn-án, lálẹ́ ọjọ́ kẹsàn-án ni wọ́n kí ìrun magribi wọn rákà mẹ́ta bó ṣe yẹ kí wọ́n kí. Wọ́n sì wọ́n kí ìrun magribi papọ̀ mọ́ ìrun ìṣá, àmọ́ ìrun ìṣá ìrun rákà méjì náà ni wọ́n kí. Tán bá ti kí tán, in tí ó wà nínú súnnà náà ni wípé kíkálukú wọn láwọn alálàájì kí wọ́n ara fẹ̀gbẹ́ lélẹ̀ díẹ̀ kán sì sùn. In tí wọ́n lọ ṣe ní Muzdalifa nù. Muzdalifa yìí sáàyè kan téèyàn ti máa ń ṣàdúà àbí téèyàn ti máa yan náfìlà. Wọ́n fẹ́ jẹ́ kẹ́ lọ sinmi ni, nítorí iṣẹ́ tẹ́ jí ṣe láàárọ̀ ọjọ́ kẹwàá. Àárọ̀ ọjọ́ kẹwàá ni yóò máa jẹ́ ìjọ ọdún fáwọn àtàbá wà nílé. Àmọ́ fáwọn alálàájì, ọjọ́ ọdún náà ni o, àmọ́ ọjọ́ iṣẹ́ ni, torí tí wọ́n ṣe lọ́jọ́ náà bí nǹkan bí mẹ́rin òun ni wọ́n ṣe ní iṣẹ́. Abẹ́lọ́run ọba àlékiọlá, gbogbo tá ń sọ yìí, kọ́lọ́hun àwa tá a ti ṣe, kọ́lọ́hun kó má ṣàgbà lọ́wọ́ wa, kó má sílẹ̀ kan. Àwa tá a ti ṣe, kọ́lọ́hun kó fún wa ní yọ̀ǹda láti ṣe. Aqulu ma tasma'un wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillahi rabbil alamin wal aqibatu lil muttaqin wala udwana illa ala zalimin. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, alékún kí á ti ẹ̀kún bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, táwọn alálàájì bá ti wá jí ní àárọ̀ ọjọ́ kẹwàá, sẹ́mọ̀pọ́jọ́ kẹsàn lọ́jọ́ Àràfá, ọjọ́ òun náà ni wọ́n, alẹ́ ọjọ́ òun náà lọ Muzdalifa. Tán bá ti wá jí ní Muzdalifa láàárọ̀ ọjọ́ kẹwàá, wọ́n kí wọn àsùbá wọn. Lẹ́yìn ìgbà tán bá ti kí wọn àsùbá tán, wọ́n ṣe sùúrù díẹ̀ kílẹ̀ fi mọ́ díẹ̀. Tán bá ti ṣe sùúrù díẹ̀ tán sàkáò tílẹ̀ fi mọ́ nì, àwọn alálàájì ó wá bọ́ sí àyè ibi tán bá ti lè sa òkúta. Wọ́n sa àwọn òkúta wẹ́wẹ̀wẹ́, wọ́n sa méje. Ẹni tó bá fẹ́ ṣáájú méje lọ, ó lè ṣáájú méje lọ, àmọ́ méje náà ni wọ́n kọ́kọ́ nídìí láàárọ̀ ọjọ́ kẹwàá ni. Ọjọ́ kẹwàá yìí, iṣẹ́ táwọn alálàájì ó ṣe, iṣẹ́ bíi mẹ́rin ni. Iṣẹ́ alákọ̀ọ́kọ́ ni pé wọ́n lọ àyè kan tán pè ní jámọ́rọ̀, wọ́n lọ jùkò níbẹ̀. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn alálàájì ó ṣe, wọ́n ó ṣe tọ̀wáàfù kan tán pè ní tọ̀wáàfù ìfábọ̀.
Tọ̀wáfù ìfáàbọ̀ yòó ní tọ̀wáfù hajj gangan. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta ni pé àwọn alálàájì ó pa ẹran. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin ni pé àwọn alálàájì ó fa orí wọn. So tán bá ti wá kírun tán, tán kírun àsùbá tán ní Muzdalifa tán wà ní tílẹ̀ mọ́ díẹ̀, wọ́n wá kúrò ní Muzdalifa pẹ̀lú àwọn òkúta tán ti sá ní, wọ́n máa lọ sí àyè kan tán pè ní Jámọ́rọ̀. Jámọ́rọ̀ yìí òun ni àyè tí ó jẹ́ àyè ìbùjùkù tí àwọn alálàájì tí wọ́n ti sọ òkò fún ṣẹ̀ìtọ́n. Tán bá ti wá dé Jámọ́rọ̀ yìí, tán bá ti wọ Jámọ́rọ̀ lọ, jàmọ̀rọ́ọ̀tì mẹ́ta ló wà, àyè tí wọ́n ti jùkò mẹ́ta ló wà. Ọ̀kan wà èyí tí wọ́n kọ́kọ́ pàdé, òun kéré. So wọ́n mọ fẹ́ǹsì ráńdì bí òpó báyìí ní òpó òun kéré. Tán bá rìn síwájú díẹ̀, wọ́n tún pàdé òpó mi, òun tún ga ju alákọ̀ọ́kọ́ lọ. Tán bá tún rìn síwájú díẹ̀, wọ́n tún pàdé òpó kẹta, òun ga ju méjèèjì wọn lọ. So lọ́jọ́ kẹwàá ní ibi tí wọ́n lọ ju òkò méjèèjì tán mú lọ́wọ́ sí ní ibi èyí tó ga jù ibẹ̀ ni wọ́n lọ. Tán bá ti débẹ̀, wọ́n dúró níwájú rẹ̀ báyìí, wọ́n wá wí gbólóhùn bismillahi Allahu akbar, wọ́n wá lẹ òkò wọ́n lẹ̀ òkúta tí wọ́n lẹ̀ ní ó gbọ́dọ̀ bá òpó tí wọ́n mọ fẹ́ǹsì ráúndì rẹ̀ hun. Tókúta àwọn ò bá bá òpó hun, ó sì gbọ́dọ̀ kó sínú fẹ́ǹsì tí wọ́n mọ ráúndì rẹ̀ hun. Àmọ́ tán bá lẹ̀ tó bá lọ ta síta padà, èyí wọn ò káùntì o. So tán bá ti sọ pé bismillah Allahu akbar, àwọn ó ju òkúta náà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Gbogbo mẹ́fà yòókù tó kù tí wọ́n ó jù, wọn ò ní dákọ bismillah mọ́, wọ́n kàn máa sọ pé Allahu akbar, wọ́n sì máa jù. Àmọ́ nígbà tí wọ́n kúrò ní Muzdalifa tán bọ̀ wá sí jámọ̀ ọ̀hún, gbólóhùn làbẹ́ìkà tí wọ́n ń wí kò ní kò lẹ́nu, wọ́n máa wí náà ní làbẹ́ìkà lọ́mọ làbẹ́ìkà títí tí wọ́n fi dé jámọ̀. Tán bá ti dé jámọ̀ tán ti fẹ́ bẹ̀rẹ̀ sí ju òkò, gbólóhùn làbẹ́ìkà ti parí bá wọn, ò ní wí má tí wọ́n fi parí ṣe hajj. Tán bá ti wá ju òkò méjèèjì ọ̀hún tán, ẹni tó bá ní kápá nínú wọn yóò wá máa rìn lọ sí Mákà láti lọ ṣe tọ̀wáfù ìfábọ̀. Àmẹ́ tí ò bá ní kápá yóò lọ fá orí rẹ̀, yóò sì padà sí abẹ́ tẹ́ǹtì rẹ̀ ní Mínà. Ìgbà tí wọ́n bá fi jùkò tán tó fi fárí wọn tán, a ní lérò wípé àwọn tí wọ́n jẹ́ elétò alárajì tí wọ́n ti sanwó ẹran fún, ó ti bá wọn pẹran. So ìgbà tálálàájì ó bá fi jùkò tán, yóò ti ṣiṣẹ́ ájì, yóò ti ṣiṣẹ́ méjì nínú iṣẹ́ mẹ́rin, ó ti jùkò, wọ́n sì ti bá pẹran. Ní tó kù ni pé kó fárí rẹ̀, ká ní pé kò fẹ́ ṣe kíni, kò fẹ́ ṣe tọ̀wáfù ìfábọ̀ ní ọjọ́ kẹwàá ni. Àmẹ́ tó bá fẹ́ ṣe tọ̀wáfù ìfábọ̀ lọ́jọ́ kẹwàá, lẹ́yìn ìgbà tó bá ti jùkò tán, yóò máa lọ sí Mákà. Tó bá ti dé Mákà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nígbà tí wọ́n ṣe Umrah, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe. Tó bá ti wọ Mákà, wọ́n lọ tàwáfù lẹ́ẹ̀méje. Tó bá parí tàwáfù, wọ́n yàn náfìlà lẹ́yìn Maqama Ibrahim, wọ́n mú mi Zemzem, wọ́n wá lọ sí Mas'a, wọ́n lọ ṣe sáyù bayna Safa wal Marwa, láti Sọ̀fà sí Marwa, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kẹwàá ni. Tó bá ti parí tán, yóò jáde ní Marwa tó parí Sọ̀fà àti Marwa rẹ̀ sí, yóò sì fa orí rẹ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kẹwàá, òun ti parí iṣẹ́ hajj rẹ̀ báwọn. Ó lè yọ aṣọ ara mi lára. Gbogbo tán ṣe léèwọ̀ fún nínú aṣọ ara mi, ó ti dẹ̀tọ́ fún òun. Tó bá ti yọ aṣọ ara mi lára tán, yóò wọṣọ lé, ó lè lo perfume, ó lè gé kaná, ó lè mú un kúrò lára. Àmọ́ gbogbo ìgbà tán fi kúrò ní Mákà tán wá sí Mínà tán ti lo aṣọ ara mi òun, gbogbo nǹkan yẹn ló ti kọ́kọ́ déwọ̀ fún wa báyẹn o. Àmọ́ bóun ṣe ti parí tọ̀wáfù ìfágọ̀ rẹ̀ hun, àwọn nǹkan tó ṣe hun, ó ti di àwọn nǹkan tí wọ́n sọ léèwọ̀ fún un nígbà tó wà ní aṣọ ara mi, ó ti dẹ̀tọ́ fún un. So ẹni tó wá jọ pé lọ́jọ́ kẹwàá òun ti tiẹ̀, òun kàn jùkò ni, wọ́n sì bá pa ẹran, ó sì fa orí rẹ̀, àmọ́ kò ṣe tọ̀wáàfù lọ́jọ́ kẹwàá. Ìgbàláyé wà fún òun náà láti yọ aṣọ ara mi rẹ̀. Gbogbo tí wọ́n ṣe léèwọ̀ fún nínú aṣọ ara mi, ó ti dẹ̀tọ́ fún òun náà, àyàfi kò lè súnmọ́ ẹlẹ́tọ̀ rẹ̀ tó bá mú ẹlẹ́tọ̀ rẹ̀ lọ́wọ́, kò sì lè lo perfume. Àmọ́ ó lè wọṣọ lé, kò tí ì lọ ṣe tọ̀wáfù lè fábọ̀, ó padà sí Mínà ni, àmọ́ ó lè wọṣọ lé. So eléyìí ní nǹkan táwọn alálàájì tí wọ́n ṣe ní ọjọ́ kẹwàá. Lẹ́yìn ìgbà tó bá dé láti Mẹ́kà lọ́jọ́ kẹwàá yìí, wọ́n padà sí Mínà, wọ́n lọ mọ kírun lásìkò tó yẹ kán kírun kọ̀ọ̀kan, àmọ́ rákà méjì méjì ní wọ́n máa kí. Ìrun mágíríbì wọ́n kí ní rákà mẹ́ta, ìrun ìṣá rákà méjì, ìrun àyílà àti àlásàrì náà rákà méjì. Tó bá ti wá jí ní Mínà lọ́jọ́ kọ̀ọ̀kànlá, ọjọ́ kọ̀ọ̀kànlá wọn máa jẹ́ ọjọ́ kejì ọdún lọ́dọ̀ tí wá ń bíbí. Ọjọ́ kọ̀ọ̀kànlá tó bá ti jí ní Mínà, in tó kù tó máa sí náà ni pé wọ́n kàn máa yin lọ́wọ́n ọba, wọ́n máa ka Quran, wọ́n máa ṣàkàr, wọ́n máa ṣe istighfar. Ọjọ́ kọ̀ọ̀kànlá ni wọ́n tún wá lọ jùkò. Iṣẹ́ tó kù tó máa ṣe nu lọ́jọ́ kọ̀ọ̀kànlá àtọjọ́ kejìlá àtọjọ́ kẹtàlá, wọ́n kàn máa kírun lásìkò rẹ̀ ní rákà méjì méjì, mágíríbì ní rákà mẹ́ta, wọ́n sì lọ jùkò. Àsìkò tó dá tálálàájì lè jùkò lọ́jọ́ kọ̀ọ̀kànlá àtọjọ́ kejìlá àtọjọ́ kẹtàlá, òun náà ní lẹ́yìn ìgbà tán bá kírun àyílà tán, àsìkò tó dáa jù tó wà ní súnà pé yẹn máa ń jùkò nìyẹn. Tó máa fẹ́ jùkò lọ́jọ́ kọ̀ọ̀kànlá yìí, instead tí wọ́n fi ju méje lálákọ̀ọ́kọ́ ní 21 ni wọ́n jù lọ́jọ́ kọ̀ọ̀kànlá.
Àtọjọ́ 12, àtọjọ́ 13, wọ́n ju méje níbi òpó kékeré àkọ́kọ́ tó kọ́kọ́ pàdé. Tán bá ti ju méje ohun tán, wọ́n sún síwájú díẹ̀, wọ́n kọjú sí kíblà, wọ́n tẹ́wọ́, wọ́n sì sàdúà. Wọ́n tún máa lọ síbi òpó ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún ju òkò méje míì níbẹ̀. Tán bá ti jù tán, wọ́n tún sún síwájú díẹ̀, wọ́n kọjú sí kíblà, wọ́n tẹ́wọ́, wọ́n sàdúà. Tán bá ti jù níbi ẹlẹ́ẹ̀kejì tán, wọ́n tún bọ́ síbi ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún ju òkò méje tó wà lọ́wọ́ wọn, ó pé 21 báwọn. Wọ́n sún wọn síwájú díẹ̀, wọ́n kọjú sí kíblà, wọ́n sàdúà. Tán bá ti eléyìí tán, wọ́n ti parí iṣẹ́ ọjọ́ 11, wọ́n padà sí Mínà padà. Tó bá tún dọjọ́ 12, wọ́n tún jí ní Mínà, wọ́n kírun, wọ́n máa ka Kùránì, wọ́n máa ṣàbká, wọ́n máa ṣe gbogbo nǹkan tó jẹ́ iṣẹ́ dáadáa. Tó bá tún ti kírun àyílà tán, wọ́n tún lọ jùkò bẹ́ẹ̀. So àwọn tó bá wá fẹ́ kúrò ní Mínà lọ́jọ́ 12, wọ́n lè kúrò lọ́jọ́ 12 kán máa lọ sí Mákà. Ẹni tí ó bá fẹ́ kúrò ní Mínà lọ́jọ́ 12, ó gbọ́dọ̀ make sure wípé òun kúrò ní Mínà immediately tó bá ju òkú rẹ̀ tán. Ilẹ̀ ò gbọ́dọ̀ súbá ní Mínà. Tí ilẹ̀ bá fi lè súbá ní Mínà, ọ̀ranyàn ni ó gbọ́dọ̀ dúró ọjọ́ 13. Sọlọ́mọ̀ bá lékẹ́ lásán náà Kùránì pé wadhkurullaha fi ayyamin ma'dudat faman ta'ajjala fi yawmayni fala ithma alayhi wa man ta'akhkhara fala ithma alayhi liman ittaqa. Ọlọ́run ní lẹ́yìn ìgbà tẹ́ bá ti parí iṣẹ́ hájì yín lọ́jọ́ 10, àwọn ọjọ́ tó kù tẹ́ lò ní Mínà ní ẹ máa rántí Ọlọ́run ọba, ẹ máa rántí Ọlọ́run ọba. Ẹni tó bá kánjú lọ sí Mákà lẹ́yìn ọjọ́ 2, kò sí tó burú mẹ́. Bẹ́ẹ̀ náà lẹni tó bá lọ́ra tóun tún dúró dọjọ́ 13, tó tún wá jùkò lọ́jọ́ 13 kó tó máa lọ sí Mákà, Ọlọ́run ní kò sí tó burú mẹ́ fún òun náà, liman ittaqa, fún ẹni tó bá páyà Ọlọ́run ọba. So eléyìí ni bí àwọn alálàájì ò sì ṣe iṣẹ́ hajj wọn. Tán bá ti parí eléyìí, wọ́n ti parí iṣẹ́ hajj nìyẹn, kò sí nǹkan kan mọ́. Ẹni tí ò bá ti wá ṣe tọ̀wáfù lè fádọ̀ rẹ̀ tẹ́lẹ̀, lẹ́yìn ìgbà tó bá ti parí òkò tó jù tán, òun wá lè padà lọ sí Mákà kó lọ ṣe tọ̀wáfù ìfádọ̀ rẹ̀. So eléyìí ni iṣẹ́ hajj ní ìfọ́síwẹ́wẹ́. Àmọ́ ká kíyè sára, àwa tá bá jẹ́ alálàájì, gbogbo ìgbà tá bá ń ṣiṣẹ́ yìí, ká mọ̀ pé láàrin àwa àtọlọ́run ọba nìkan ló wà. Kìí ṣe iṣẹ́ tá máa ṣe ní iṣẹ́ kárí mi. Èèyàn wá ń jùkò, ó wá gbé kámẹ́rà, àbótiẹ̀ wá ń jùkò, ó wá yọ bàtà lẹ́sẹ̀, ó lóun fẹ́ ṣe ṣètánì léṣe ni. Àwọn òkò tán ní kájú òkò kéékèèké wíwìn náà ni, kìí ṣe òkò bàmbàbàmbà. Kí ẹ máa lọ wá fi òkò fọ́ ẹni tí ó sì kankan, kí ẹ máa fòkò fọ́ lórí, torí báwọn èèyàn pọ̀, ẹlòmíì ò ní ráyè dé ibi tí ó yẹ kó ti súnmọ́ kó ti jùkò, àtọ̀ kankan ní ó ti máa jù. Tó bá mọ́kò láńlá tó lẹ mọ́mọ́ ìyá rẹ̀, ṣíṣe tọ́ nílùú lẹ̀kùn mọ́hùn. So ká kíyè sára, ká sì ṣe bọ́lọ́wọ́n bá àlékí ọlá ṣe fẹ́ jẹ́ ká ṣe, kó bá lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Abẹ́lọ́wọ́n bá àlékí ọlá kó gbà lẹ́sìn lọ́wọ́ àwọn ọmọ ìyá wa, àwọn tán ti lọ nínú wọn àtàwọn tán mú aláti kó lé. Lẹ́yìn ìgbà tálọ́lájí bá kó ní Mínà tán, tán ti parí iṣẹ́ hajj yanyan, wọ́n padà sí Mákà, kálukú lọ sótẹ́ẹ̀lì wọn. Lẹ́yìn ìgbà náà lọ mọ jọ́sìn fọ́lọ́wọ́n ọba, wọ́n máa ṣe tọ̀wáf. Tó bá ti wá di àsìkò ìgbà tí wọ́n lọlé, bóyá gẹ́gẹ́ bí àpèjúwe nísìn, wọ́n lọlé ní ọ̀la, táwọn elétò náà ti kéde fún wọn pé ọ̀la là ń padà lọ sílùú wa o. Àwọn alálàájì wa ṣe nǹkan kan tí wọ́n ń pè ní tọ̀wáfùlù wàdáà. Tọ̀wáfùlù wàdáà yìí, òun ni tọ̀wáfù tí wọ́n fi dágbére fún ilé Ọlọ́run ọba wípé tọ̀, Ọlọ́run, adúpẹ́pá jẹ́ pé rẹ̀ ká fẹ́ ṣe hajj àti ń padà lọ lùwà báyìí. Tó bá wù Ọlọ́run ọba nínú ọlá rẹ̀, ó dá wa padà sáyè yìí pẹ̀lú àlàáfíà. Tó bá sì wù Ọlọ́run ọba nínú ọlá rẹ̀, ó ṣeé ṣe kó jọ pé èyí táwa tà ní wá mi ìmọ̀nà lélẹ̀ yìí, má ṣàgbà lọ́wọ́ wa. Ní tí wọ́n fẹ́ lọ fi tọ̀wáfùlù wàdáà ṣe nìyẹn. So wọ́n wọ̀ kiri ká Kàábà lẹ́ẹ̀méje, wó yẹn náfìlà rẹ̀ yìí maqama Ibrahim, wọ́n mú mi Zemzem. Lẹ́yìn ìgbà tó wá ṣe lẹ́yìn tán, wọn ò ní ṣe Sọ̀fà àti Márúwà, wọ́n jáde kó nu mọ́sálásí. Lẹ́yìn eléyìí, wọn ò gbọ́dọ̀ padà sí mọ́sálásí yẹn mọ́. Láti bẹ̀ báyìí, wọ́n lọ sí airport nìyẹn. So kò wá sẹ́ni tí ó ṣe é tí ò ní gbàdúrà pé kọ́lọ́run kó dáhùn padà síbẹ̀, torí tí kálukú fẹ́ náà nìyẹn. Àmẹ́ni tọ́lọ́run ò bá dá padà síbẹ̀, tó gbé kò sẹ́ni tó lè fọwọ́ rẹ̀ sọ̀yà pọ́lọ́run ó dáhùn padà síbẹ̀. Torí ẹ̀ náà náà máa fi sọ fún wa pé gbogbo ìjọsìn tá bá ṣe, ká máa ṣe gẹ́gẹ́ bí wípé lẹ́yìn rẹ̀ à ní ṣe mímọ̀. Kọ́lọ́run ọba àlékè ọlá kó má sá gbà á lẹ́sìn lọ́wọ́ wa. So gbogbo ń tá a sọ yìí, ẹni tí ó wá yára bà á jẹ́ jù, òun náà ní ká rí mi, òun náà ní ká gbọ́ mi, òun náà ní ká yìn mí. Èyí é ṣe ìjọsìn tí èèyàn bá ń ṣe fọ́lọ́run ọba nítorí káwọn èèyàn bá fi lè máa ríyàn. Ló ṣe jẹ́ pé àwọn àfáà máa ń sọ wa lára nípa ọ̀rọ̀ social media. Kò sí tó burú nínú wípé tọ̀ ó ya picture, send ẹ̀ sáwọn ará ilé rẹ̀ káwọn èèyàn fi rí ọ, kò sí tó burú bẹ́ẹ̀. A lérò lọ́dọ̀ Ọlọ́run bá pé kò burú. Àmọ́ pé àwa ń gbé sáyé, bó ṣe ń jùkò, bó ṣe ń Sàfá àti Márúwà, bó ṣe ń ṣe gbá, bó ṣe ń ṣàwo, ẹni tó bá bẹ̀ ọ́ ládùúà gan, ó lè sọ fún pé àdúrà tẹ̀bẹ̀ bí mo ti bá yín ṣe. Àmọ́ wàá kọ kámẹ́rà sí ààrẹ à, àdúrà yìí aláàjì kìíní kan ló ní, gbogbo tẹ́ bá wí ọyẹ máa sàmí, bẹ́ẹ̀ sí wo fídíò yọyẹ máa sàmí. Ẹlòmíín live ni ó wà.
Kọ́dà ní Mínà, àwọn míì ní Mínà, wọ́n tún pe olórin wá sábẹ́ tẹ́ǹtì wọn pé kó wá máa kọrin fún àwọn. Gbogbo àwọn nǹkan yìí eré ni o, eré mọdé ni, kìí sì ṣe ń tó yẹ kí ẹni tó jẹ́ alálàájì kó máa ṣe. Àwa tá a bá ti lọ tẹ́lẹ̀ tó jẹ́ pá kọ́kọ́ lọ wa lélẹ́yìí, ká má fara wé àwọn míì tí wọ́n ti lọ. Èyí táwọn ń lọ ní náfìlà lásán ni. Hajj alákọ̀ọ́kọ́ tí a bá kọ́kọ́ lọ, òun náà ni hajjul Islam. Òun ni tọ́lọ́run ó kọ kalẹ̀ fún yàn pé hajj tó ṣe àkọ́kọ́ lélẹ́yìí, gbogbo yòókù náfìlà ni. Àwọn tó bá jẹ́ pé àkọ́kọ́ wa lélẹ́yìí ní tí ó dáa jù fún wa náà ni pé ká ṣe é bọ́lọ́run ọba àlekí ọlátànábì rẹ̀ sì fẹ́, ká fi sọ́kàn wípé ń tá ń lé òun náà làlìjánná tọ́lọ́run ọba àlekí ọlá sọ pé òun ò fi sẹ̀san fún ẹni tó bá ṣe iṣẹ́ hajj tó sì ṣe tó sì jẹ́ tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Tá bá wá padà wá délé náà, ká má ba iṣẹ́ hajj wa jẹ́ pẹ̀lú gbogbo àwọn táwọn èèyàn wa tí wọ́n máa ń dánwò nínú àwọn àṣàkáṣà àbáwọn ìṣe kí ìṣe. Alérò lọ́dọ̀ Ọlọ́run ọba pé ìgbàlá yóò wà láti ṣe khutbah lórí eléyìí lẹ́yìn ìgbà táwọn alálàájì wa tí wọ́n bá ń dé. Abẹ́lọ́run ọba àlékiọlá, iṣẹ́ hajj tí wọ́n múra láti ṣe yìí, kọ́lọ̀ kó mọ́ṣà ṣe ní rọrùn fún wọn o. Wàláhì kò rọrùn, àfẹ́ntọ́lọ́run ọba àlékiọlá wá ṣe ní rọrùn fún. Iṣẹ́ tó nídìí agbára, tó nídìí àlàáfíà, tó sì nídìí kéèyàn wà mentally stable ni. Ní ọjọ́ Àràfá, òòrùn tó ń mú lọ́dọ̀ tí wọ́n ń bẹ̀ òun ó yàtọ̀ sóhùn tó mú lọ́dọ̀ tí wọ́n ń bí. Béèyàn ṣe mu omi ni ó sì máa omi téèyàn mu ó sì máa gbẹ lára àyàn. Èèyàn lè mu omi water bottle bíi márùn-ún ní ìdúró ẹ̀kan, òyìn sì ní máa pé èèyàn mọ̀ kankan látara bóhùn òun ṣe lágbára tó. Abẹ́lọ́wọ̀n bá lékè ọlá kọ́mọ́ṣà sínú ọ̀hún fún wa. Àwọn tí wọ́n bá wà ń bẹ̀, kí wọ́n má kó ròjú nípa iṣẹ́ dáadáa kankan. Tó bá ti ní eléyìí iṣẹ́ dáadáa náà ni, ká tún gbìyànjú ká tún ṣe. Tó bá léléyìí iṣẹ́ dáadáa náà ni, ká tún gbìyànjú ká tún ṣe. Ká sì pọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, pọ́lọ́run ọba àlekè ọlá ní ìsàn wa lẹ́sàn rẹ̀. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. A tọrọ fún gbogbo àwọn òkú mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, pàápàá jùlọ mo tọrọ fún ẹni tó jẹ́ ẹ̀gbọ́n bàbá mi, Alhaji Shuaib Ọba Kórídé Aládodo, tí wọ́n sílé tọ́lọ́run ọba àlékiọlá lọ mọ́júmọ́ àárọ̀ ìní. Abẹ́lọ́run ọba àlékiọlá kó bá wa ṣe àmójúkò fún wọn. Èyí tí wọ́n ṣẹ̀ nínú ẹ̀ṣẹ̀, abẹ́lọ́run ọba àlékiọlá, àmàṣe wọn àti àṣẹ wọn, kọ́lọ́n kó má ṣàfọwọ́ rẹ̀ jì wọ́n. Gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin náà, àtẹni tí wọ́n kírun sí lára tí ò tí mà báyìí tí wọ́n sì kírun sí lára lónìí, abẹ́lọ́run ọba àlékiọlá kó ṣàmójúkò fún gbogbo wa. Àwọn àtàwálé ayé náà, abẹ́lọ́run ọba àlékiọlá kó fún wa lẹ́mìí gúngùn lórí ẹ̀sìn Ọlọ́run ọba, lórí súnà Nabi sallallahu alaihi wasallam. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. وصل الله وسلم على نبينا محمد وعلى آله وأصحابه وسلم. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. قوموا إلى صلاتكم يرحمكم الله.